Ta-da, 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 ta-da. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you guys once again for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. I really appreciate every single one of you. For any of your advert support, donation, or for any discussion whatsoever, my contact is going to be down below in the description box. And I'm also going to leave it lying around in the comment section area. Thank you once again, guys. Let's get in. Let's dig in, dig in. Before we dig in, do you want to send money to Nigeria? Are you outside the country and you have to send money to Nigeria, or you want to get some stuff in Nigeria and you don't have anybody in Nigeria, or you have someone in Nigeria but you do not want them to know about your dealings and your runs and everything? Don't stress yourself. Just call this number, +234 8152886272. Call them, send the money to them. They pick it up, they change it to Naira, they transfer it to whoever you want to transfer it to, or they go get whatever you want to get and send it to you. It is 100% safe and secure. Like I said, ẹni tí mo mọ̀, iṣan ọrùn mi lẹni náà. So your money is 100% safe. Sendwave ló fẹ́ send ni, àbí any money transfer ló fẹ́ lò ní. Ṣáà ti send owó náà, wọ́n á bẹ́ẹ̀ gbà á, wọ́n á bẹ́ẹ̀ ṣẹ́, wàá mọ iye tó ń ṣẹ́, wàá fún wọn ní account àwọn ènìyàn tó fẹ́ fún lówó, wàá dẹ̀ fún àwọn ènìyàn yẹn ní owó, àwọn tó mọ̀ Naija, àbáwọn tó fẹ́ kó, àbí àwọn èèyàn ẹ tó fẹ́ kó mọ bó ṣe ń rọra dán nǹkan ẹ ṣe, wọn ò kú ní mọ ẹni tí débi pọ́n fẹ́ máa lépa ẹ kiri. Má dààmú ara ẹ. O lè fẹ́ ra àwọn nǹkan ní Nàìjíríà, o ò dẹ̀ mọ bó o ṣe máa send owó wálé, o ò mọ bí o ṣe máa ra àwọn nǹkan yẹn tó máa bẹ́ẹ̀ kó gbogbo ẹ̀jọ́ tó máa bẹ́ẹ̀ DHL lẹ́ẹ̀kan náà. Ṣáà ti pe nọ́mbà ìṣe +234 8152886272. Their service charge is just peanut, safe and secure. Funke Akindele came out. We all know she's running for the deputy Lagos PDP deputy governorship candidate alongside with Jandor, Jide Jandor. She came out and we all saw, I mean, we all said, especially during the EndSARS process, that we want youth to be involved in politics, that this old ex should give way for young youth to be part of the decision makers in the politics and the governance of the country called Nigeria. So Funke coming out in contesting under PDP to be the deputy governor of Lagos State is actually a good thing. It's a welcome change that is quite okay. And we all love Funke. We all know Funke. We all love her. She granted an interview and said some things that it seems Funke is getting it wrong somewhere, somewhere. Let's listen to what she said.
He has the numbers. I have the numbers. I have fans and followers. I'm true to myself, Kayode.
Can you put a figure to the followers, what you're expecting?
So I have over 15 to 20 million fans On social media.
on social media? And they're not not all of them.
The Grassroots. What about the grassroots?
Exactly.
The grassroots are lots of people.
Yeah, because, I mean, politics, they say, is not on social media.
Exactly. It's the grassroots. They are my fans. They feel me. You know that.
Outside of Ikorodu.
Yes, outside of Ikorodu. I have fans at the grassroots level everywhere. And I'm true to myself. What I'm coming in for is to better the lives of Lagosians. I am tired of typing. I'm tired of talking. I want a positive change. I want to get into power to propose solutions to the major problems we're going through with the support and by supporting my governor.
Yeah, I was going to say cut.
That is what Funke Akindele said. She said she has the numbers, that she has 20 million fans and followers on social media, on her Instagram, that she also has people at the grassroots that love her. That is Funke, actress Funke Akindele, that was speaking on winning the 2023 governorship election with the people's, you know, with the party's governorship candidate Olajide Adediran, aka Jendor. Now, what Funke said, when I heard it, like, mo kàn rẹ́rìn-ín ni. I was just laughing. I was like, hey, imagine what Funke is saying. Even coming from someone who has never taken a social media stand on any issue. She has never taken on that same social media that she claims she has. Yeah, she has 20 million followers. The question is, your followers on Instagram, are you forgetting that not all of them are in Lagos State that will vote for you? They are scattered all over the world. And you need Lagosian to vote for you. Are you telling us that the 20 million followers on your Instagram are Lagosians, that all of them are Lagos based, that they are in Lagos and they will vote for you? Abi Funke is like, is she, I mean, even she, same Funke that has never even taken that social media to stand on any issue. Coming back, let's come back pé Southwest kúkú ní Lagos State wà. Come back to Southwest. Is there anything that happened that this Funke Akindele is coming out to write a statement or to react to in terms of bad governance in the Southwest? Or let's specifically focus on Lagos State. During the EndSARS protest issue, where is Funke Akindele in that, like, in that conflict? What did she say? What stand? What are, like, how has this Funke used that social media that she claims she has funds? How many times has she used that same social media to speak out, to be the voice of the people? Because I follow you on Instagram, does that mean I will come out and vote for your party? I mean, is Funke joking, abi she's playing with us? I mean, is Funke actually relying on the 20 million followers on her Instagram? When I heard that, in my mind, I was like, ṣé Funke tí ń ṣe comedy ni? She's a sarcastic person like me. I mean, you all know me, I'm a sarcastic person. And even though a lot of time people will say I'm funny, most sarcastic people are mostly paired to be funny, to be comedians or stuff like that. Is Funke thinking she's acting movie? I mean, should we categorize what she said as just being, I mean, does she being sarcastic or what? Because àbí Funke is, àbí this woman is just a joker o. Online fans báwo? Funke, politics is not social media o. You have those followers because of your Jenifa's Diary and every other movies, Omoge Ghetto and the rest of it, that made you, not because of politics that you just joined. Funke, you will get the shocker o. Because most of your followers are not even Lagosians now. I mean, you should be smarter than this. Madam Funke, when it comes to voting, please don't be too sure about your fans. So politics is totally different from entertainment, yo. Madam Funke Akindele, one painful reality is that online is different from physical. Online is different from physical. And then she's claiming she has grassroots. She's from Ikorodu. People in Ikorodu, they love her. They love you. They ṣe gbá. Auntie, do they have PVC? Question ni o. Out of that your 20 million fans, how many are the Ikoroduans in them? Please, did those fans that you claim, those grassroots that love you, it's not because of politics, Funke. It's because of the entertainment of your movie. Politics kan. Ṣé did that Jenifa's Diary or you, Funke, put food on their table? Or when When did you really go to that grassroots to impact positively in them? When? Ah, this is a is it that Jendo has finally give up on winning? Because with this Funke, Funke is a joker. But what Funke is saying is totally off point o. Ah, lẹ́yìn kí Sanwó kókó lọ máa gbàlù kó máa jó máa win o, because eléyìí tí Funke ń gbé lọ yìí o, ó ń fọ́ nìṣà. Ah ah. Followers báwo? Grassroots báwo? Grassroots tó ń dárúkọ ẹjọ́ olórin ẹ̀ last, Funke? That grassroots, that Ikorodu, when last did those Ikorodu people see? When last have you, like, do you go to impact positively in them tó máa fi wú wọn lórí pé, ah, ọmọ wa ni? People love you, yes, we love you, yes, a nífẹ̀ẹ́ ẹni ní tọkàntọkàn, but ìyẹn yàtọ̀ sí politics, Fúnkẹ́. Ìfẹ́ tá a ní sí ẹ kò ń ṣèfẹ́ politics. Politics is totally different from entertainment, Fúnkẹ́. Now you should know this. I thought you are smarter than this. Ah, I thought you are smarter than this, Fúnkẹ́. Ó kàwé náà, àwọn tá kàwé gan sef gan, a gbọ́dọ̀ máa ronú, a gbọ́dọ̀ máa sọ nǹkan tó ń sọ jáde lẹ́nu. Followers on social media, how does that translate to voting? Do those 20 million followers on your, do they have PVC card? Are they all Lagosians? Eh? I'm asking you, are they in are they how many fans do you have in PDP in the first place? Ah, or in that your 20 million, mélòó ló yẹ ó jẹ́ ọmọ ẹgbẹ́ PDP nínú ẹ̀? Ṣé nítorí ẹgbẹ́ PDP tó wà ní gbogbo wọn ṣe nífẹ̀ẹ́ náà ṣe ń follow ẹ̀ ni? What is Funke saying now? I thought this baby is smarter than this. The question is, when have you ever, ever been a voice for the voiceless, Auntie Funke? I have never seen or hear you criticize the activities of this bad government. Even during the EndSARS sef, you were, Funke, you were benefiting from APC now. And now you are there shouting you have numbers, you have numbers. Even your fellow actors and actresses are not campaigning for you. If you ask them, they all say you have this nasty attitude. Àwọn ní ká wá lọ máa dìbò fún ẹ. Ah, you need to politics yàtọ̀ sí pé o ní fans, Fúnkẹ́. You are taking because people love you. You think because people love you, everything you want to do like this, it's gonna be. I mean, Funke, you take this serious. You better take this serious. Ẹ̀yin PDP, ẹ jẹ́ kó take it serious. Eléyìí máa ń ṣe fíìmù, kò máa ń ṣe pé òun pa wá lẹ́rìn, kò máa ń ṣe entertainment tá a fi nífẹ̀ẹ́, kò máa ń ṣe pé òun pa wá lẹ́rìn tá a fi fẹ́ kúlé ẹ lórí, Fúnkẹ́. Àbí kí ni Fúnkẹ́ sọ yìí? You have been there for yourself, Funke, not for the public. I have not seen you get involved in even in any charity work, nor giving back to the society. I've not seen you using that your platform that you claim you have 20 million as a voice for the youth or for the voiceless. I mean, Funke, you need to, yeah, this one that you're saying is clearly shows that you know nothing about politics. You were just picked as a running mate because of your popularity. Your followers love you because of your movies, not because of politics. You are getting it wrong. Agbo Ibile Solutions is here to stay. They are your herbal remedies for infections, diseases, gonorrhea, syphilis, vaginal discharge, moving pile in the body, ṣé noisy stomach ni, STD, yeast infection, or fertility treatment. Is your fallopian tube blocked, or you have fibroid, or you have ovarian cross cancer? Ṣé arthritis ni? Is it low sperm count? Àbí wọ́n ta yín lọ́fà ni? Agbo Ibile Solutions, they are the confirmed one o. Just order. They are the herbal remedy for any of all these things. Any of all these things. Àbí is àgbo jẹ̀dí, akọ jẹ̀dí gidi. Àwọn tó máa jẹ́ kí ẹpọ̀n yín kó máa jẹ́ kó máa dìde. Àwọn bàǹtẹ́ nǹkan burúkú burúkú, ọ̀dọ̀ Àgbo Ìbílẹ̀ Solutions lẹ ti lè rí o. Àbí wo ò tí ì rí nǹkan ọmọ oṣù ẹ for years ni? Ṣé one year ni? Is it 2 years? Your menstrual period is not coming again and you have not yet entered menopause and you are trying to conceive. Fertility treatment, confirmed, confirmed one ni. Àbí it is fibroid? Is it infection? Ẹ mọ̀, we women, infection normally deal with us. Some people are having difficulties conceiving and it is because of infection. And you've tried all possible blessings, yet you are not seeing any reason to it. Come to Agbo Ibile Solutions. When it comes to, they are the number one solution to fertility treatment. They are the number one o. People are getting pregnant lọ́pọ̀lọpọ̀ ní o. They are confirmed, confirmed. Or is it come and get your confirmed kanyamata? Are you the type that when your man is sleeping with you, you don't normally feel it? Come to Agbo Ibile Solutions.
They will get you confirm herb that will make you be feeling it. Or you have low libido. Ọkùnrin mi a máa bóbìnrin sùn, ara obìnrin yẹn kò ní move, kò ní feel ẹ̀, kò tiẹ̀ ní mọ bó ṣe ń dùn kòńkò, kò ní dùn mọ́ débi kó fẹ́ feel ẹ̀. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions o. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions, +234 70 63 55 95 91. Again, +234 70 63 55 95 91. Àgbo Ìbílẹ̀ Solutions, àwọn ló lè ṣe. They deliver worldwide. Had this kind of ringtone. If you You need to book for a consultation. Let's quickly address Princess the comedian. And she, after getting a befitting judgment for her case against Baba Ijesha, Princess came out in a long video and started calling out people's names. Maybe I should play little things that she said about. She mentioned a lot of people names and accorded them with enough curses. Èpè. Ẹ mọ̀ pé èmi ò like èpè àtàwọn ègún lórí show tèmi ń bí. So mi ò ní play ẹ̀ tán torí èmi ò like èpè lọ títí o. Mi ò like èpè lọ títí. That's it. Sórí Ọlọ́run tí ènìyàn ń pè gan, Ọlọ́run gan ò fẹ́ àṣejù, àṣejù gan ni Ọlọ́run ò fẹ́. Princess, ó bá jáde lẹ́yìn tó o ti gba, ó ti gba a befitting judgement lórí Bàbá Ìjẹ̀ṣà tó ní ó fẹ́ fi tipá bá ọmọ tó fi sí àkàtà ẹ̀sùn. Princess, tó bá mọ̀ kó lọ gbọ́ lẹ́nu. Sórí ní ilẹ̀ Yorùbá, wọ́n máa ń sọ wípé kò lè burúburú fẹ́yàn kó má kọ ẹnìkan mọ́yàn. Tó o bá rí ènìyàn kan tó gé orí ìyá tó bí lọ́mọ, ìyá tó dẹ̀jẹ̀ lé lórí, kó gbé orí ìyá ẹ̀ dání, ó sì máa máa rí àwọn èèyàn kan tó sì máa máa support ẹ̀ wípé wọ́n máa gbọ́ pé ẹ mọ̀kàn tí ìyá ẹ̀ ṣe kó tó bẹ́ orí ìyá, wọ́n máa gbọ́ bẹ́ẹ̀. So kò lè burú burú fẹ́yàn kó má kún èèyàn kan mọ́yàn. The whole world, the whole continent must not support you because you are fighting with someone that the whole world o kàn péjọ láti bá ènìyàn jà. Wọn kì í ṣe bẹ́ẹ̀. Ṣé ọmọ Yorùbá kọ́ ni Princess ni? Ṣé bó péré lọ́mọ Ìjẹ̀bú? Ṣebí ó pé ara ẹ ní ọmọ Ìjẹ̀bú? Ó wá jáde, ó wá ń gbé ìyá tó ti wu ewu lórí, ó wá ń gbé ìyá yẹn ṣépè tọmọtọmọ. Why? Simply because àgbàlagbà, àgbàlagbà tó jẹ́ pé tó jẹ́ abiyamọ àgbàlagbà ní ìyá Rainbow jẹ́. Ó bá ń fi ìpè ìyá Rainbow fi ń ṣẹ́ èpè. Princess, tí ẹ̀ kọ́kọ́ lọ bá dé níbi tí ìyá Rainbow bá dé náà, kọ́kọ́ lọ bá dé, lọ gbèrú ayé débi tí ìyá yẹn tiẹ̀ gbé dé náà, kó tó wá máa sọ̀rọ̀. Àgbàlagbà ni ìyá Rainbow. Àgbàlagbà ò kí ń dámọ̀ nǹkan. She saw a toxic situation. She's trying to calm it, how to settle it, not add to it. Nǹkan tó ń pè ní àgbà nìyẹn.
Phillips, aka Mama Rainbow.
Ẹni tó bá mọ̀ yín kó lọ sọ fún yín. Mò ń sọ fún yín, èmi Princess Olúwadámilọ́lá, mò ń sọ fún yín, Ìdòwú Phillips aka Mama Rainbow. You know I know you very well. Ẹ jẹ́ ká gbé ọ̀rọ̀ Gbàdàmọ́sí sẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ ká gbé ọ̀rọ̀ pé you said, oh, you are a nurse, which we know you never. Àwọn tí ò
Princess, not everyone in your industry will support you. Not to talk of people outside your, not everyone in your industry will support you.
Phillips. When you were in Odunfa, Amoyin, all the people that you thought you were guarding, especially Sake, involved in molesting girls, doing all that. Ẹ wo bí, ẹ̀yin ará Odunfa, if I'm lying, you will know there's this song you used to sing. Àṣegbé kankan ò sí nílé ayé. Ẹni tó ṣe eré ń ṣe ló ṣe pamọ́. Ẹni tó ṣe é kà ó ṣe é pamọ́ ni gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ló yọ lọ́rùn. Kò jẹ́ fi gba kan ọ̀bọ̀. Yes, I registered there myself in that Odunfa because Mama Rainbow Idowu Phillips is the fact that Ọlọ́run Mósè Orímọládé tí wọ́n la ṣe tí èmi àti yín jọ ń pè ó ń dúró dé yín. Ẹ pera yín ní ìránṣẹ́ Ọlọ́run, Mama Rainbow. Ẹ pera yín ní ìránṣẹ́ Ọlọ́run. Ẹ jẹ́ kí n sọ fún yín, tí ẹ bá lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, kí n dẹ̀ rí kọ́lọ́run fi hàn mí pé yes, Princess Ìdòwú Phillips o, ó ti tó. Tí ẹ bá lọ túbá fún gbogbo ẹ.
Ẹ jọ̀ọ́, pẹ̀lú bí Princess ṣe ń fi kìkanra kìkanra, is it ṣé ká sọ wípé the judgement of Baba Ìjẹ̀ṣà pé kò dùn mọ́ Princess nínú ni? Princess, ṣé kí wọ́n bẹ́ẹ̀ bẹ́ orí Bàbá Ìjẹ̀ṣà, ṣé yẹn máa jẹ́ kí inú ẹ dùn? Torí ó gba judgement lórí ẹni tó ní ó ṣẹ̀ ẹ́, yet inú ẹ̀ ò dùn, you are still bitter. It is obvious that on a very good day, apart from pé Bàbá Ìjẹ̀ṣà ṣe nǹkan tó ṣàbí kò ṣe, Princess, you are a bitter person tẹ́lẹ̀. On a very good day, Princess is a bitter person, nítorí wípé o ò ní gba judgement. The whole world must not support you, Princess. Kí ló ń sọ yìí now? The whole world must not condemn the person you are condemning. Ah ah, sórí tó ẹlòmíì tó bá ká Bàbá Ìjẹ̀ṣà níbi tó ti ń ṣe é ní ibi, ah ah, ìyá Sábọ̀dì jẹ́ kó yé wa wípé tẹ́ ẹ bá rí banana Bàbá Ìjẹ̀ṣà, ó ní ó tóbi ju remote control lọ. Kó wá expect wípé irú nǹkan gbàǹgbà bẹ́ẹ̀ yẹn tó yẹ pé àgbàlagbà gan ò lè gbà kó má gbin, kó wá máa gbọ́ wípé ó ń fi nǹkan bẹ́ẹ̀ yẹn máa bá ọmọ ọnú ọmọ kékeré ṣeré, kò sẹ́ni tí ò ní ta lára. Ṣùgbọ́n even with that, kán ká mọ́bi tó ti ń ṣe báyìí, àwọn tó máa gbàgbọ́ ló máa gbàgbọ́, àwọn tó ò ní gbàgbọ́ ò ní gbàgbọ́ náà. Princess, ṣojú ọmọ kékeré ni? Àwọn tó máa believe máa believe, àwọn tó máa support ẹ máa ṣe máa support ẹ, àwọn ẹlòmíì máa sì rí wí, máa sì rí sọ, wọ́n rí wí, wọ́n rí sọ. Bọ́n ṣe pass judgement pẹ̀lú gbogbo àwọn ẹ̀rí tó kó lẹ̀, òun ló jẹ́ kí iṣẹ́ Ọlọ́run ni. Kò ń ṣe ìwọ, Princess, kò ń ṣe nítorí pé o ka Bible, pé o mọ Bible jèèyàn kan lọ, onípè jèèyàn kan lọ, tó wá ń jáde. Ìyá Rainbow is a very humble woman. Ẹ lọ sí church wọn, ẹ lọ sí àdúgbò, ẹ lọ bus stop Ìjú kẹ́ni, ẹ lọ ṣọ́ọ̀ṣì Ìyá Rainbow. Very very humble woman tó jẹ́ pé wọ́n dẹ̀ bí àwọn ọmọ alálùbáríkà. Gbogbo àwọn ọmọ tó tara Ìyá Rainbow jáde, àwọn ọmọ tí wọ́n fi ń gbàdúrà fún ọmọ ni, àwọn ọmọ téèyàn fi ń tọrọ ọmọ lọ́wọ́ Ọlọ́run ní gbogbo ọmọ tó jáde lára ìyá yìí. Àgbàlagbà, abiyamọ àgbàlagbà ní Ìyá Rainbow jẹ́. Bó ṣe yẹ kí àgbàlagbà dẹ̀ dá sí, òun ló ṣe dá sí yẹn. Kò ń ṣe pé kó tún dákun kó wá jáde with your bitterness pẹ̀lú wípé ó jàre. God has vindicated you already, Princess. What else do you want? Àwọn tó sọ pé òun parọ́, àwọn tó ní irọ́ ni, àwọn tó ní Bàbá Ìjẹ̀ṣà ò ṣe é, at the end of the day, Ọlọ́run ṣe kí ni? Ọlọ́run gbé ẹja, ó jàre gbogbo ẹ. Kí wọ́n ló tún wá ń fẹ́? Ṣé o bitter tẹ́lẹ̀ on a very good day ni? Because mi ò nǹkan tó ń fẹ́ gan kò yé wa. Ó gba ìdájọ́ lórí ẹni tó ní ó ṣẹ̀ ẹ́, táwọn èèyàn sọ pé òun parọ́ lé lórí. Ọlọ́run dẹ̀ gbé ẹ jàre. Kí wá ló tún fẹ́? Ìjẹ́ wáyé kó tún wá jáde, kó tún wá máa ṣe gbogbo eléyìí tó ń ṣe, tó wá ń ṣe èpè, tó ń gbé ìyá oníyàá, tó ń gbé ìyá oníyàá? Ibo ló ti gbẹrú ayé ẹ dé, Princess? Kọ́kọ́ gbé débi tí ìyá rẹ̀ gbé dé náà. Ṣòro pé báyìí pé o mọ Báíbù ni, àbó onípèjùyàn kan lọ ni, àbó òun fi ìpè Orímọládé òfin gbé ìyá Rainbow ṣépè? Princess, Tí ìwọ̀gán bá dé ibi tí Orímọládé ti gbà pé, ṣé ìwọ̀gán lè dúró síbẹ̀ ni? Kí ló mú ẹ, kí ló fún ẹ ní assurance wípé ìwọ̀gán ní ìpè ju ìyá yẹn lọ? Orímọládé tó gbé Kérúbù àti Séráfù sílẹ̀, ìpìlẹ̀ tó fi gbé sílẹ̀ kọ́ leléyìí.
Débi pé ẹ lè mú mọ́ra, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣáátá mi. You went on the news, Ìdòwú Phillips, Ìyá Rainbow. Ọlọ́run Mósè Orímọládé tí wọ́n là ṣe, Ọlọ́run SBJ Ọ̀ṣọ́fà, Ọlọ́run Babalọ́lá, Ọlọ́run Jacob, Isaac àti Abraham adágbére fún yín, ẹ̀mí wọn adágbére fún yín pátápátá. Ìgbẹ̀yìn, it will be worse than that of Saul.
Kò ní the princess, ó yẹ kó gbé àdá kó kú lọ bẹ́ orí ìyá Rainbow ni. Tó ti gbọ́, torí o ti ń fi ikú lé ìyá oníyàá kiri báyìí. Ó yẹ kó gbé àdá kó lọ bẹ́ orí ìyá Rainbow, kó nítorí pé kí ni ipò support yìí Bàbá Ìjẹ̀ṣà tó ní ó rape ọmọ ẹ. Nǹkan tó o tún fẹ́ kí Ọlọ́run ṣe fún ẹ, princess, kò yé wa. You are a bitter person. Forget wípé bóyá ìwọ àti Bàbá Ìjẹ̀ṣà ẹjọ́ ṣẹra yín. On a very good day, princess, ó jẹ́ èèyàn kan tó jẹ́ wípé ó wà bitter, because the whole world, basically the whole world was with you. Gbogbo àwọn ẹni, àwọn tó gbà ẹ́ gbọ́, àwọn tó support ẹ pọ̀ ju àwọn tí ò support ẹ lọ. Princess, see yet inú ẹ ò dùn. Àwọn tó support ẹ nínú industry yín àti outside your industry, àwọn tó support ẹ pọ̀ ju, wọ́n pọ̀ ju àwọn tó support Bàbá Ìjẹ̀ṣà lọ, but still yet náà kò múnú ẹ dùn. Ó tún wá gba ìdájọ́, ó tún jàre lórí Bàbá Ìjẹ̀ṣà, still yet náà inú ẹ̀ ò tún dùn. Ó jẹ́ èèyàn kan tó jẹ́ wípé ó dàbẹ́ ni pé ò ní ayọ̀ on a very good day. Princess jẹ́ èèyàn kan tó láyọ̀ on a very good day. Tó bá láyọ̀ ni, ò ní jáde kó tún máa gbé ìyá tó ti wu ewu lórí, kó máa gbé wọn ṣépè. Ìgbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀ tó ní ìyá Rainbow sọ nǹkan tí wọn tí kò tí ò tẹ́ ẹ lọ́rùn, ó jáde, ó sọ̀rọ̀, ó bú ìyá yẹn, everybody dá lé. Eléyìí tó tún wá ṣe yìí, ó jẹ́ kó hàn wípé ó jẹ́ èèyàn kan tó jẹ́ pé ó wà bitter. Nǹkan tó ń ṣe nínú ara, nínú egungun, nínú ẹ̀jẹ̀ ara ẹ̀, ò tí ì sọ jáde. Nǹkan tó fẹ́ gangan gangan kò tí ò tí ì sọ. Bóyá o fẹ́ kí abẹ́ ẹ kán bẹ́ẹ̀ bẹ́ Bàbá Ìjẹ̀ṣà lórí, kán bẹ́ ìyá Rainbow lórí, gbogbo àwọn tó ti support Bàbá Ìjẹ̀ṣà, bí akọ́ máa bẹ́ gbogbo wọn lórí, kó gbogbo má kú wà nú ayé mọ́, kó jẹ́ pé wọ́n nìkan ni kó máa dáyé ṣe. Bèè lọ́wọ́ Princess Comedian. Princess, kí ni àwọn ọmọ Yomi? I'm not supporting Yomi o. Yomi Ikebe Super ní tiẹ̀ lọ́wọ́ o, quite alright, but kí ló dé tó o wá ń gbé àwọn ọmọ Yomi, tó ń gbé àwọn ọmọ ẹ̀ ṣépè, tó ń ré ègún lórí àwọn ọmọ Yomi? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀, princess? Mi ò rò pé ó ṣàbíamọ rí. Ìyá ọmọ Yomi tó ń gbéṣẹ́ pé èdè ọ̀run tó ṣẹ̀délé ayé ẹ̀ tí ò tí ì mọ̀ nǹkan kan, fèsì ẹni tó ṣẹ̀ ẹ́. Yomi, ṣebí Yomi ló fẹ́ ẹ́. Ìyá ọmọ yẹn ti jáde. Princess came out and started raining curses, big big curses. Apart from, there's a difference between curse and abuse. She was raining curses on Yomi Fabiyi and all his children. In fact, all his generation and all his children. Now, the recent mother of one of Yomi's child, ìyẹn that Grace, came out to rebuke all curses that was laid on her child. She told Princess to face whoever offends her and leave Yomi's children that knows nothing about it from her. Which 100% me, I support that lady. Princess, Yomi ló ní ó ṣe ẹ́. Face Yomi, lay curses on Yomi, abuse Yomi, not his children. The children did nothing to you. Fẹ̀kàntẹ́lẹ̀ ńkọ́, Yomi kọ́ ló kú nípa ó rape ọmọ? Yomi ń show support fún ọ̀rẹ́ ẹ̀ Bàbá Ìjẹ̀ṣà ni. Ṣé ó máa wá burú fún Bàbá Ìjẹ̀ṣà? Kò wá ní níyàn kan tó máa jẹ́yàn tiẹ̀ ni. Ah, ṣé làákàyè princess yóò pé ni? Ṣé làákàyè princess yóò kún tó ni? Àbí kí ni ká ti pélé tó ṣe máa expect pé kó má síyàn kankan lórílẹ̀ ayé yìí tó máa show support fún Bàbá Ìjẹ̀ṣà? Kò lè ṣe kó má rí bẹ́ẹ̀ náà.
Kò lè ṣe, Princess, kó má rí bẹ́ẹ̀. Kò lọ burúburú fẹ́yàn, Princess, lọ gbọ́ òwe yẹn dáadáa, kó má kùyàn kan mọ́yàn. So that you are expecting that no one, because you came out and said somebody did somebody something to you, kìnìkan kìnìkan, and you expect that the whole continent should now carry that person and start be against that person because you said so. It doesn't work like that. Àwọn tó máa rí wí máa rí wí dítọ́lá pẹ̀lú bó ṣe dájọ́ yìí dọ́là dọ́là. Princess, àwọn tó ṣì ń believe pé Bàbá Ìjẹ̀ṣà ò ṣe é, wọ́n wà bẹ́ẹ̀. Pẹ̀lú ìdájọ́ tó gbà yìí, àwọn kan sì ń sọ wípé irọ́ ni sẹ́ẹ̀, wípé judge yẹn kàn pass judgement of public opinion ni. Àwọn tó sì ń gbàgbọ́ pé Bàbá Ìjẹ̀ṣà ò ṣe é, wọ́n pọ̀. Tó bá béèrè lọ́wọ́ wọn, àwọn náà wíìrì, wọ́n á rí wì náà. So nítorí pé wọ́n ti wá rí wì yẹn, ìyẹn ti túmọ̀ sí pé ká bẹ̀rẹ̀ sí ní mú wọn lọ́tàá, ká bẹ̀rẹ̀ sí ní máa ro ikú sí wọn, ká bẹ̀rẹ̀ sí ní máa gbé gbogbo ọmọ wọn, ká bẹ̀rẹ̀ sí ní máa gbé wọn ṣépè, ká máa ré ègún lórí àwọn ọmọ wọn tí wọ́n ṣẹ́, tí kò kàn wọ́n. Ah ah. Ó bá bẹ̀rẹ̀ sí ní máa ṣẹ́ èpè, Princess. Ó ṣe tó bá jẹ́ ó dẹ and you are praying for the fruit of the womb, Princess. Ó ń gbé ọmọ ọlọ́mọ ṣépè tí ó ṣẹ́. Ó dẹ̀ ń gbàdúrà pé kí Ọlọ́run kó yọ̀ǹda ọmọ fún ẹ. Can you imagine? Tó o bá ṣàbíamọ rí ni, obìnrin tó bá ṣàbíamọ rí, tó o ní tó o ru oyún sínú, tó o mọ̀ kó tó pè ní labour, tó o ṣàbíamọ, tọmọ jáde lábẹ́, tó dẹ̀jẹ̀ séyàn lórí, ó máa lọ́ra, ó máa lọ́ra láti gbé ọmọ lọ́mọ. In fact, ó máa lọ́ra láti na ọmọ lọ́mọ. Ká máa sọ wípé o fẹ́ ré ègún lórí ọmọ lọ́mọ. Ó máa lọ́ra láti ré ègún lórí ọmọ lọ́mọ débi pé o fẹ́ máa na ọmọ lọ́mọ. Ó máa ìyẹn tó bá jẹ́ pé abiyamọ dáadáa ni ẹ o, tó ń ṣe àwọn àgbà, àwọn abiagbá o. Tó bá jẹ́ abiyamọ, tó o ti ṣàbíamọ, o máa lọ́ra láti na ọmọ lọ́mọ bèlèǹtà sí pé o fẹ́ máa ré ègún lórí ọmọ lọ́mọ, because ìbí òjù bí bá ṣe bẹ̀rù la bọ́mọ. Bó o ṣe lébọ̀ tó ṣe bí tiẹ̀, lẹ́lòmíì náà lébọ̀ tó bí tiẹ̀. O máa lọ́ra láti pé o fẹ́ máa gbé ọwọ́ sókè na ọmọ lọ́mọ débi pé o fẹ́ máa jókòó lójúkorojú kó máa ré ègún lórí àwọn ọmọ tí kò ṣẹ̀ ẹ́, nítorí pé bóyá ìyá wọn àbí bàbá wọn ṣẹ̀ ẹ́. O wá gbé àwọn ọmọ, o wá ń ré ègún lórí àwọn ọmọ. O wá gbé Bíbélì dání. Ṣó wá rò pé Ọlọ́run náà, ṣó rò pé ọpọlọ Ọlọ́run ò pé bí ọpọlọ tí ò ṣe pé ni? O rò pé Ọlọ́run máa bẹ́ẹ̀ fi ámì sírú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Thank God say man no be God o. Thank God say man no be God. Ká ní pé bí àwọn ènìyàn ṣe ń behave bẹ́ẹ̀ ni Ọlọ́run ṣe ń behave, kò lè sí èèyàn kankan lórílẹ̀ ayé yìí mọ́. Ó wá jáde, ó wá ń ré ègún, ó wá ń gbé ọmọ Yọ̀mí ṣépè torí pé Yọ̀mí ṣe. Princess, ó ń ṣàbíàmọ́, ó dẹ̀ ń gbàdúrà pé kí Ọlọ́run kó ṣe kí ni, kó yọ̀ǹda wọn fún ẹ. Kò dá kéèyàn máa fi àìrọ́mọbí máa fi máa bú ènìyàn bọ̀. Eléyìí tó ṣe, Princess, tí lady yẹn bá bẹ̀rẹ̀ sí ní máa fi àìpé ò tí ì rí ọmọ bí, òun ló ṣe rọrùn fún ẹ, Princess. Ọmọ tó bí níjọ́ wo ni Yọ̀mí bímọ? Yọ̀mí ló ṣe é, bó o dẹ̀ ṣépè fún Yọ̀mí, gbé Yọ̀mí ṣépè, ré ègún lórí Yọ̀mí. Èwo ni àwọn ọmọ tó wá ń ṣépè fún pé ìran díran gbogbo àwọn ọmọ ẹ̀? Kí ló dé, Princess? Kí ló ṣẹlẹ̀ náà? Èwo lè pè? Kí ló ṣẹlẹ̀? Èwo lè pè? Bàbá Ìjẹ̀ṣà tó ń ṣe ẹ̀, ṣe bó ti dájọ́ fún, kí ló tún fẹ́? Ṣó tún ní nǹkan ẹ̀mí tó tún fẹ́ ni? You are a bitter person, Princess. O láyọ̀ on a very good day. Gbàgbé pé Bàbá Ìjẹ̀ṣà ṣe àbó ṣe nǹkan tó ṣe. On a very good day, Princess jẹ́ èèyàn kan tí ò láyọ̀. You are a bitter person from day one. O ò ní ayọ̀ rárá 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 rárá. Tó o bá láyọ̀ ní, Princess, o ò ní ṣe kí ni sórí ètò bọ́tà yìí. Gbogbo àwọn èèyàn tó ń support ẹ gan, go and read comment now. Àwọn èèyàn tó ń support ẹ, gbogbo wọn gan jáde wípé wọ́n ń bá ewì ni. Eré tó ṣe yìí, àṣejù lọ. Ọlọ́run gan ò fẹ́ àṣejù ló ń pè nǹkan tó ń ṣe yìí. Àṣejù, àṣefi rọra, òun ló ń pè nǹkan tó ń ṣe. Princess, this is way way too much. You are going off track. Kí ló dé? Kí ló happen? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ah, Bàbá Ìjẹ̀ṣà ló ṣe ẹ̀. Ó jáde, ọkọ̀ sọ̀rọ̀ ẹnu. Àwọn tó gbà ẹ́ gbọ́ gbà ẹ́ gbọ́, Princess. Àwọn tí wọ́n dẹ̀ bá ẹ gbọ́ náà, wọ́n dẹ̀ tún wà ń bẹ̀ náà. Ṣé kí gbogbo ènìyàn wá sọ wípé àwọn gbà ẹ́ gbọ́ ni? Ṣé nǹkan tó fẹ́ nìyẹn ni? Ìwọ ló ń bọ́ gbogbo èèyàn ni.
Ìwọ ló ń gàrí everybody ni. Will everybody be reasoning or be thinking the way you think? You want the whole world to be thinking the way you think. You want the whole world to reason the way you reason. It doesn't work like that. Ẹni tó bá ṣẹ̀ ẹ́, òun ni kò face. Tó o bá bí kan rí ni, Princess, o ò ní máa gbé àwọn ọmọ tó ṣẹ̀, ò ní máa gbé wọn ṣépè torí pé àwọn òbí wọn ṣẹ̀ ẹ́. Face àwọn òbí wọn tó ṣẹ̀ wọn, wọ́n wà láyé, wọn tí kú. Princess, face wọn náà. Àwọn òbí wọn ò believe pé wọ́n ṣẹ̀ ẹ́. Princess, face wọn. Ṣe bí wọ́n wà láyé? Face wọn náà, adult to adult. Èwo ni àwọn ọmọ tó ń gbé ṣépè, tó ń rí ègún lórí àwọn ọmọ? Ah, kí ló dé? Kí ló ṣẹlẹ̀ lórí wípé Bàbá Ìjẹ̀ṣà rape ọmọ ẹ̀, ó dẹ̀ face ẹ̀, ó wá bẹ̀rẹ̀ sí ní máa rẹ́ èpè fún àwọn ènìyàn tí wọ́n jẹ́ àwọn èèyàn ti Bàbá Ìjẹ̀ṣà. Ó bẹ̀rẹ̀ sí ní máa ṣépè fáwọn ọmọ wọn, àwọn ìrọmọdọ́mọ wọn. Àṣejù nǹkan tó ń ṣe yẹn, Princess. Lọ láyọ̀, ó láyọ̀. You are a bitter person. Eléyìí tó ṣe, ó fi hàn wípé o jẹ́yàn kan tí ò láyọ̀. O jẹ́yàn kan on a very good day. Princess, ó láyọ̀. Ah ah. Kọ́kọ́ lọ wá solution sí ìgbésí ayé ẹ̀ náà, kó lọ jókòó síbì kan. Èèyàn ṣẹ̀ ẹ́, wọ́n dájọ́ fún ẹni náà tó favour ẹ. Ìjọ wáyẹ kó tún wá jáde, kó tún máa ṣe èpè, kó tún máa ṣe eléyìí tó ń ṣe àṣejù. Ó bá bẹ̀rẹ̀ sí ní máa kó gbogbo àwọn ènìyàn. Ó bọ́ta, ó ṣépè fún Akeem Odùmọ̀ṣù, ó ṣépè fún àwọn ọmọ yẹn náà. Ó jáde, ó ṣépè fún ya Rainbow, àgbàlagbà tó ti wu ewu lórí. Princess, lọ gbé ẹrù ayé débi tí ìyá yẹn gbèdé mọ́ kó tó lẹ́nu ọ̀rọ̀ láti sọ̀rọ̀. Lọ ṣàbíamọ bí ìyá yẹn ṣe ṣàbíamọ àwọn ọmọ alálùbáríkà tó bí, kí ìwọ náà tó lè máa sọ̀rọ̀. Ó wá ń rẹ́ èpè, ó ń gbé èpè, ó ṣépè fún ìyá yẹn tó pé ó tún fi ìpè ìyá yẹn, ó tún fi ń ṣe èpè. Princess, àṣejù nìkan tó ń ṣe yẹn. Ó mú Yọ̀mí, ó fèsì Yọ̀mí, ó ró òjò èpè ẹ lórí Yọ̀mí, ó bẹ̀rẹ̀ sí ní ṣépè fáwọn ọmọ ẹ̀. Ọmọ tó ṣẹ̀ bí, níjọ́ wo ni Yọ̀mí bímọ? Ọmọ tó ṣẹ̀ bí yẹn, ó tún mú yẹn náà, ó lé ègún lórí ọmọ yẹn. Kí ló dé, Princess? Kí ló ṣẹlẹ̀? Ah ah. Lọ bí kan rí kó mọ bó ṣe ń ṣe yàn án. Lọ bí kan rí kó mọ bó ṣe ń ṣe yàn. Lọ bí kan rí kó mọ bó ṣe ń ṣe yàn. Ẹni tó bá bímọ rí kò ní máa rẹ́ ègún lórí ọmọ ọlọ́mọ. Ó mọ ọmọ bó ṣe ń dùn yàn, ó mọ ọmọ bó ṣe ń ṣe yàn. Ó mọ kó tó ń pè lábíamọ ni. Princess, lọ ṣàbíamọ náà. Bóyá ayọ̀ tó ò ní yẹn, bóyá dí kan lọ́kùn ẹ, because oh, you are a bitter person. You are full of bitterness. You got a very good judgment on Baba Ijesha and the world was supporting you, and you got a very good judgment, yet you are still this bitter. Ah, o need help, Princess. Àwọn tó rò wípé wọ́n need help yẹn, honestly, jokes apart, o need help jù wọ́n lọ. Princess, o need help jù wọ́n lọ. You need more help. Ah ah.
Ẹ ǹlẹ́ o, ẹ kú àsìkò yìí níbikíbi tí ẹ ti ń gbọ́ mi. Orúkọ mi ni Ọmọọba Oyíndàmọ́lá, aláṣẹ àti olùdarí Timas Place, ní ibi tí a ti ń ta àwọn nǹkan bíi gold, 18 karat gold, 22 karat gold àti 24 karat gold. Oríṣiríṣi gold tẹ́ bá ti fẹ́, òun ló wà ní Timas Place. Ṣẹ́yìn fẹ́ customize orúkọ ni? Ẹ kàn sí wa, a máa ṣe fún yín. Ṣẹ́yìn rí gold kan tẹ́ rò pé ó ti tóbi jù, tẹ́ wá rò pé gram tẹ́yìn fẹ́ kò tó yẹn, ẹ send gold yẹn sáwa, àwa máa gbé gram tẹ́ bá fẹ́, a máa gbé jáde fún yín. A ní àwọn nǹkan oríṣiríṣi bíi sẹ̀nìgà, a ní àwọn nǹkan oríṣiríṣi bíi àwọn àbáyà. Àbáyà wà, àbáyà náà tún wà, jàlámíà wà, jàlámíà náà tún wà. So ó pọ̀ oríṣiríṣi nǹkan tẹ́yìn rò pé àwọn kan ní tó pọ̀ rẹpẹtẹ, tẹ́ máa rò pé jàlámíà nìyẹn. Tẹ́ bá dọ́dọ̀ Timas Place, a máa sọ fún yín pé jàlámíà, a máa fún yín ní jàlámíà, a máa fún yín ní àbáyà. Kò ń ṣàbáyà tó yẹ pé Muslim nìkan lè wọ̀ lọ sí church, ẹ lè wọ̀ lọ sí party. Ní àwọn àbáyà àti ọ̀dọ̀ tiwa ní Timas Place, à ń pè wọ́n ní luxury àbáyà. A ní àwọn stone scarf, àwọn number one kama stone scarf, a ní wọn lóríṣiríṣi. A ní sẹ̀nìgà, sẹ̀nìgà tó ń pe sẹ̀nìgà ránṣẹ́. Iléyà tí ń bọ̀, ìyàwó lé, ẹ pera yín jẹ, kàn sí Timas Place. Ẹ jẹ́ ká fún yín ní àwọn aṣọ tó jẹ́ wípé àwọn ọkọ yín gan á tún yín gbé ní alẹ́ ọjọ́ iléyà ní Timas Place. Ẹ kàn sí wa. A ní àwọn nǹkan oríṣiríṣi, shoe and bag wà, bàtà lásán wà.
Báàgì lásán wà ní nǹkan oríṣiríṣi, sunglasses wà. Ẹ check wa out at Timas Place lórí Instagram. Ẹ pè wá lórí WhatsApp, kẹ́ send message sí wa lórí +1 347 279 2078. Ẹ pé English wears náà lẹ fẹ́, ẹ kàn sí wa, a máa gbé jáde fún yín. Ṣé US wears ni? Ṣé UK wears ni? Ṣé Turkey wears ni? Bí nǹkan tó wà lọ́rùn mi, a máa gbé jáde fún yín ní Timas Place, ibi tó yẹ wípé owó tẹ́ fi ra nǹkan á wú yín lórí, ẹ tún jẹ́ gbádùn ju owó tẹ́ fi ra nǹkan lọ. Ẹ check wa out lórí Instagram page wa at Timas Place. Ẹ check wa out lórí TikTok page wa, Tima01, kẹ́ wá wọ àwọn nǹkan oríṣiríṣi tá a ní. You are free to call me anytime, any day, if you have any questions on gold or you want to ask something you don't know or you don't understand about gold. Bóyá ẹ fẹ́ mọ difference tó wà láàrin 18 karat sí 22 sí 24 sí 14 sí 10 sí 8, call me anytime, any day. Mo wà lè má dá yín lóhùn. Ẹ ṣé gan-an.